أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على أشرف المرسلين سيدنا محمد بن عبد الله وعلى آله وصحابه أجمعين، أما بعد. Adá ọpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ Ọlọ́run ọba àti ọlá rẹ̀ fún kárí ọlá Ànábì wa Muhammad. Àṣẹ́kù gbórí àsálátù Ọlọ́run kí ó bá wa pín kárí gbogbo àwọn sọ̀hábà láparapọ̀, kó bá wa pín kárí gbogbo àwọn àfáà wa tí wọ́n kọ́ wa lẹ́kọ̀ọ́ tí wọ́n rè wá, kó bá wa pín kárí gbogbo àwọn òbí wa tí wọ́n ṣẹ̀ wá sáyé, kó sì bá mi pín kárí gbogbo ojú tí ń wò mí lọ́wọ́lọ́wọ́ báyìí àti títí ń gbọ́ mi níbi yòówù tí a bá gbé wà tá ti ní àǹfààní àti gbọ́ wá sí ọ̀rọ̀ Ọlọ́run ọba tòní. Àlékún kí Ọlọ́run ọba àti ọlá rẹ̀, Ọlọ́run dákun kó má ṣaláì pín kárí ẹnì kọ̀ọ̀kan wa. À ń kí wa pẹ̀lú gbólóhùn alákùnlé òní tí a máa fi ń kí ara wa nínú ẹ̀sìn Islam wípé asalaamu alaykum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Èyí tí ó máa jẹ́ tọ́pìkì wa tòní, òun náà ni mahiya sunnatun nabawiya. What is sunnah of the Holy Prophet Muhammad sallallahu alayhi wa sallam? Kí ni túmọ̀ nǹkan tá à ń pè ní sunna Ànábì wa Muhammad? Gbogbo mùsùlùmí àgbáyé pátápátá ló gbọ́dọ̀ nímọ̀ nípa definition sunna Ànábì wa Muhammad, ká bàa lè jìnnà sí nǹkan tí ń jẹ́ ìfẹ́ ẹnu, ká bàa lè ṣe sunna bó ṣe tọ́ bó ṣe yẹ. A gbọ́dọ̀ kọ́kọ́ gbọ́ àgbọ́yé kí ni ìtumọ̀ nǹkan tí ń jẹ́ sunna Ànábì wa Muhammad yé ná. Tá bá wá gbọ́yé la ó ṣẹ̀ṣẹ̀ wá rí sunna ṣe bọ́lọ́run bá ṣe fẹ́, bí Ànábì wa Muhammad ṣe ṣe. Kí ni ìtumọ̀ nǹkan tí ń jẹ́ sunna? Àwọn muhadithun, àwọn ni wọ́n fún wa ní definition nǹkan tí ń jẹ́ sunna. Àwọn wo ni muhadithun? Àwọn muhadithun náà ni àwọn tí wọ́n gba hadith Ànábì wa Muhammad wá, tí wọ́n sì ṣe ọ̀pọ̀lọpọ̀ wàhálà lórí bí wọ́n á ti ṣe gba hadith látọ̀dọ̀ Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Inú wọn náà ni àfáà wa Imam Bukhari ń bẹ, inú wọn náà ni àfáà wa Muslim ń bẹ, inú wọn ni àfáà wa Tirimizi ń bẹ, inú wọn ni àfáà wa Abu Dawud ń bẹ, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn muhadithu náà ni wọ́n ní. Kò wá sí bọ́ ṣe mọ súnà ṣe lónìí tó wàá mọ súnà ṣe jọ wọn ẹni tá a wí yìí lọ. Gbogbo àwọn muhadithu náà yìí náà ni wọ́n á fẹnukù lórí pé ní kí ni nǹkan tí ń jẹ́ súnà, wọ́n wá fún wa ní definition rẹ̀. Wọ́n ní asúnnatu nabawiyya hiya kullu ma nukila an rasulillahi sallallahu alayhi wa sallam min akwalin wa af'alin wa takririn wa sifati khulqiyya wa khalqiyya, sawa'an kana dhalika qabla al-ba'thati am ba'daha. Àwọn ni wọ́n ṣe àlàyé fún wa ká bàa lè gbọ́ àgbọ́yé nǹkan tí ń jẹ́ súnà. Wọ́n ní súnà Ànábì wa Muhammad, òun náà ni gbogbo nǹkan tí wọ́n gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad níbi ọ̀rọ̀ sísọ, níbi ìṣesí ìwà rere, níbi àwọn ìṣesí kan tàbí ìmíì táwọn sọ̀hábà ṣe lójú ayé Ànábì wa Muhammad tánàbì sì gbà wọlé, níbi ìròyìn máa wá dáadáa sára ilé ni, sẹ́bí ni, ará àdúgbò ni, ìwà dáadáa níbi ìwà àti ìṣesí èyí tí Ànábì wa Muhammad tí ànábì ń ṣe nígbà tí ànábì wà láyé. Gbogbo àwọn ìwà dáadáa yìí náà ni a gbọ́dọ̀ wà òkọ́ṣe bẹ́ẹ̀ lára Ànábì wa Muhammad. Ó ṣeé ṣe kó já sí wípé ní síwájú kí ànábì tó jí kó tó di òjíṣẹ́ ni tàbí lẹ́yìn ìgbà tó di òjíṣẹ́ tán, gbogbo àwọn nǹkan tí a gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad síwájú kó tó di òjíṣẹ́ àti lẹ́yìn ìgbà tí Ànábì wa Muhammad di òjíṣẹ́ tán, gbogbo àwọn nǹkan òní tá a gbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad, òun náà ni a mọ̀ sí súnà. Ní ṣókí èdè, kò wá sí nǹkan tí ń túmọ̀ sí súnà tó kọjá ìlànà Ànábì wa Muhammad. Báwo lànábì ṣe ṣe níbi ìmájọ́sìn? Báwo lànábì wa Muhammad ṣe ṣe níbi ìwà dáadáa? Nítorí wípé ní ọ̀pọ̀lọpọ̀ àwa tá sọ wípé náà ń ṣe súnà lóde òní, ibi súnà báwo lànábì ṣe ń ṣẹ̀sìn nìkan la fi sí. A bìkítà nípa báwo ni Ànábì Muhammad ṣe wùwà sí léyìí tó fi tún ẹ̀sìn ṣe. A bìkítà nípa rẹ̀. Gbogbo ẹni yóò tó bá wá ń ṣe súnà lóde òní tí yóò fi ìwà dáadáa, súnà ìwà dáadáa, Títà Ànábì wa Muhammad tí ò fi kún, kò tí ì rí súnà ṣe, nítorí kò sí bọ́ ṣe tẹ̀lé súnà báwo la ṣe ń ṣẹ̀sìn tó fi ní fi súnà ìwà rere kún. Ìwà rere wọn ni amalun salihun yarfa'uhu, ìwà rere wọn ni náà ni yóò jẹ́ kó jọ ta Ànábì wa Muhammad. A gbọ́dọ̀ fi sápá kan. Naam, gbogbo definition tí a mú wá wọn ni tí ò bá wá yé wa, àwọn muhaddithun wọ́n tún ṣàlàyé fún wa síwájú yín pé ní àlàyé nǹkan tí ń jẹ́ sunna Ànábì wa Muhammad, òun náà ni ma kana matluban minal muslimin, òun náà ni nǹkan tí a request látọ̀dọ̀ gbogbo mùsùlùmí àgbáyé pátápátá, tí gbogbo mùsùlùmí gbọ́dọ̀ nípìn bẹ́ẹ̀ fi'luhu, níbi ṣíṣe súnà náà gbogbo mùsùlùmí ló lẹ́tọ̀ọ́ sí. À ń dára wa yà sọ́tọ̀ ń pè ní àwa kan ní alùsùnà wal jamaa. Rárá, gbogbo mùsùlùmí àgbáyé ló gbọ́dọ̀ understand, ló gbọ́dọ̀ gbọ́yé ń pè ní òun náà gbọ́dọ̀ gbìyànjú láti ṣe súnà. Gbogbo mùsùlùmí àgbáyé ló lẹ́tọ̀ọ́ sí súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìwọ tó bá ń ṣe Islam lónìí, tó jẹ́ mùsùlùmí lónìí, tó tí ì fi súnà Ànábì wa Muhammad kún Islam rẹ níbi ọ̀rọ̀ sísọ, níbi ìhùwàsí, níbi ìwà dáadáa, níbi báwo la ṣe ń ṣẹ̀sìn Ọlọ́run Ọba, tó tí ì fi súnà Ànábì wa Muhammad kún, bí ìgbà tó mọ nǹkan tó ń ṣe nínú ẹ̀sìn Islam ni. Torí náà ẹ dákun, ẹ já lọ fi súnà Ànábì wa Muhammad kún gbogbo àwọn nǹkan tá à ń ṣe. Súnà náà ọ̀nà oríṣiríṣi ló pín sí, ká máa bá wa bọ̀, á ṣàlàyé ẹ̀ fún wa. Naam, wọ́n ń ṣàlàyé fún wa, àwọn muhaddithun wọ́n ń ṣàlàyé fún wa síwájú yín pé ní kana fi fi'lihi lakin duna ilzamin lahum ala dhalik. Ìmáa ṣe súnà Ànábì wa Muhammad, súnà òun ni ànábì ò kàn ń pa, ọ̀tọ̀ ní ọ̀rọ̀ yàn, ọ̀tọ̀ ní súnà. Súnà òun ni ànábì Muhammad ò kàn ń pa fún wa. Àwọn muhaddithun náà ni wọ́n ń ṣàlàyé fún wa bẹ́ẹ̀ pé ní kò kí ń ṣe ọ̀ranyàn tó bẹ́ẹ̀ káwa tí ò wá ṣe déédé pẹ̀lú fàrídọ̀ tọ́lọ́run ọba, ọ̀ranyàn tọ́lọ́run. Súnà kì í ṣe ọ̀ranyàn, ṣùgbọ́n ẹ̀tọ́ ni. Gbogbo mùsùlùmí àgbáyé ló lẹ́tọ̀ọ́ láti ṣe súnà, ṣùgbọ́n kò kí ń ṣe ọ̀ranyàn. Àwọn ń ṣe àlàyé fún wa wípé ní kana fi fi'lihi thawabun liman fa'alahu, gbogbo ẹni yóò tó bá ṣe súnà Ànábì wa Muhammad yóò gbà láàdá tí ń bẹ níbi súnà tó ṣe wọn ni. Tó bá ṣe súnà pẹ̀lú ikhlas, tó ṣe ń torí kárí ni, ó gbà ládàá rẹ̀. Wọ́n wá ń tẹ̀síwájú pé ní walaysa fi tarkihi iqabun ala man tarakahu, kò sì síyà fẹ́ni tí yóò ṣe súnà, nítorí pé ní ò ṣe súnà nísìnyí, Ọlọ́run ọba ò ní tìtorí ẹ̀jẹ̀ ń yà. Ṣùgbọ́n súnà ó lẹ́tọ̀ọ́ gẹ́gẹ́ bí mùsùlùmí láti ṣe súnà Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam, kí ó bá lè rí ládàá tó kún régé gbà níwájú Ọlọ́run ọba látara ẹ̀sìn Ìsìláàmù tó sọ wípé ní òun ṣe láti fi súnmọ́ Ọlọ́run ọba. Naam, nǹkan tó wá sọ súnà di ẹ̀tọ́ fún wa nígbà tí ò kí ń ṣe ọ̀ranyàn òun ni nǹkan tó wá ṣe ní ẹ̀tọ́ fún gbogbo mùsùlùmí àgbáyé pátápátá, òun náà ni Alukur'ani, ọ̀rọ̀ Ọlọ́run ọba nínú Suratul Imran aya verse 31 sí 32, ibi tọ́lọ́run ọba ti ń ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún wa wípé ní bàdà a'udhu billahi minash shaitanir rajim, bismillahir Rahmanir rahim, qul in kuntum tuhibbuna Allaha. Olúwa ní ìrẹ́ Muhammad, bá mi sọ fún wọn, tó bá já sí wípé nílòdodo náà ni wọ́n nífẹ̀ẹ́ èmi Ọlọ́run ọba, fattabi'uni, sọ fún wọn wípé ní kí wọ́n tẹ̀lé ìlànà rẹ, sọ fún wọn wípé ní kí wọ́n tẹ̀lé ìrẹ́ Muhammad. Kí ni ìlànà ànábì Muhammad tá fẹ́ tẹ̀lé wọn ni? Òun náà ní súnà rẹ̀. Yuhbibkumullah, gbogbo ẹni yóò tó bá wà lè tẹ̀lé ìlànà ànábì wa Muhammad tí ń ṣe súnà, Ọlọ́run ọba yóò nífẹ̀ẹ́ sónítọ̀hún. Wa yaghfir lakum zunubakum, bákan náà Ọlọ́run ọba yóò ṣe àwọn àforíjì àwọn ẹ̀ṣẹ̀ wa, yóò foríjì wá níbi àwọn kùdìẹ̀kudiẹ wa, yóò forí àwọn ẹ̀ṣẹ̀ wa jì wá. Wallahu gafurun rahim. Torí pé Ọlọ́run ọba, ọba aláforíjì lọ́lọ́run ọba, ọba tí ń kẹ́ni lẹ́yìn àforíjì ìlú wọn Ọlọ́run ọba ń ṣe. Àyà ìmí sì tún yé wa nínú Alukur'ani, nínú Suratu Imran yìí náà ní verse 32 ń pè ní qul atiullaha, sọ fún wọn yín pé ní wọ́n gbọ́dọ̀ tẹ̀lé Ọlọ́run ọba ní Ọ̀ranyàn ni a gbọ́dọ̀ tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba, ìlànà Ọlọ́run Ọba, wa rasula. Bọ́ba ti ń tẹ̀lé àṣẹ Ọlọ́run Ọba, tó ń tẹ̀lé ìlànà tọlọ́run Ọba náà ní kó gbìyànjú àti tẹ̀lé ìlànà oṣẹ́ ńlá tí ń ṣe Ànábì wa Muhammad. Fa in tawallaw, nítorí pé tí wọ́n bá yírí padà tí wọ́n tẹ̀lé ìlànà tọlọ́run Ọba àbí ìlànà tànábì wa Muhammad tí ń ṣe súnà òní, fa inna Allaha la yuhibbul kafirin. Kọ́lọ́mọ̀ dájú pé ní wọn Ọlọ́run Ọba ò nífẹ̀ẹ́ sí gbogbo aláìmoore ẹ̀dá, gbogbo ẹni yòówù tí ò tẹ̀lé ìlànà tọ́lọ́run Ọba, tí ò sì tún tẹ̀lé ìlànà tànábì wa Muhammad tí ń ṣe súnà òun ni, ó ti wà lára àwọn aláìmoore ẹ̀dá. Ọlọ́run dákun má ṣe wá ní aláìmoore o. Ìlànà tọ́lọ́run Ọba àti súnà Ànábì wa Muhammad ọ̀ranyàn ni. Súnà Ànábì wa Muhammad táwa ń sọ̀rọ̀ rẹ̀ yìí, ọ̀nà mẹ́rin péré náà ló pín sí. Àkọ́kọ́ ń bẹ̀, òun náà ni asunnatul qawliya, súnà ọ̀rọ̀ sísọ, ọ̀rọ̀ dáadáa kó máa tẹnu mùsùlùmí jáde. Mùsùlùmí tó lòun ń ṣe súnà tó ń gbé ọmọ ìyá rẹ̀ ṣépè, ó tí ì rí súnà ṣe, ibi tó kù díẹ̀ káàtó sínú nígbìyànjú kó lọ túnbẹ̀ ṣe. Nǹkan tí ń jẹ́ súnàtul qawliya náà ni hiya ma nukila ani nabiyyi sallallahu alayhi wa sallam min aqwalin, gbogbo nǹkan tí a gbà wá látọ̀dọ̀ oúnṣẹ́ ńlá Ànábì wa Muhammad níbi ọ̀rọ̀ sísọ èyí tó dáa náà ni sunnatul qawliya. Ká má pé ju ẹ wá, àdìsí yìí a gbà wá látọ̀dọ̀ Jábìr. Òun ló ń jẹ́ oúnjẹ wa wípé ní Ànábì wa Muhammad sọ báyìí wípé ní inna min ahabbikum ilayya wa aqrabikum minni majlisan yawmal qiyama ahsanukum. Ànábì jẹ́ oúnjẹ wa wípé ní gbogbo ẹni yòówù nínú àwọn mùsùlùmí tóun nífẹ̀ẹ́ sí jù lọ, ẹni tóun nífẹ̀ẹ́ sí jù lọ nínú gbogbo àwọn ọmọlẹ́yìn òun, ẹni tí ibùjókòó rẹ̀ tí ó sún mọ́ òun Ànábì wa Muhammad pẹ́kípẹ́kí tó bá di jọ́ gbé dàlkìyàmà, ó náà ní ẹni tó bá dára jù níbi ìwà, níbi ọ̀rọ̀ sísọ. Ká encourage èèyàn, ká fi pèèyàn sẹ́sìn láláì má mọ ẹ̀sìn lé kókó. Gbogbo ẹni yòówù tó bá dára jù lọ níbi ọ̀rọ̀ sísọ àti ìṣesí tó fi wà dáadáa kún súnà rẹ̀ náà ni Ànábì nífẹ̀ẹ́ sí jùlọ. Ibùjókòó rẹ̀ yóò tún wá súnmọ́ Ànábì Muhammad pẹ́kípẹ́kí. Ànábì ló sọ bẹ́ẹ̀ o. Naam. Ànábì jó ń yé wa ń pè ní wa aqrabihim minni majlisan yawmal Qiyamah ahsanukum akhlaqan. Ẹni tí wà rẹ̀ dáa jù nínú yín náà ni ẹni tí òun Ànábì Muhammad nífẹ̀ẹ́ sí jùlọ, tí ibùjókòó rẹ̀ yóò tún súnmọ́ òun Ànábì wa Muhammad pẹ́kípẹ́kí tó bá di jọ́ ìgbéda kìyàmà. Ànábì wa ń tẹ̀síwájú ní pé ní wa inna abghadakum ilayya wa ab'adakum minni majlisan yawmal qiyama athartharun. Ẹni tí òun Ànábì Muhammad kórìíra jùlọ nínú ọmọlẹ́yìn òun, pàápàá jùlọ ìjókòó ibùjókòó onítọ̀hún yóò jìnnà sí òun oúnṣẹ́ ńlá Ànábì Muhammad tó bá di jọ́ ìgbéda kìyàmà. Àwọn náà ni àwọn tó Ànábì wa Muhammad pè ní athartharun walmutashadikun walmutafahikun. Naam, àwọn sahaba wọn wá bi Ànábì wa Muhammad léèrè wípé ní àwọn tí ẹ àwọn nímọ̀ nípa àwọn tí ìrẹ Muhammad pè ní athartharun. Àwọn náà ni àwọn tó já sí wípé ní wọ́n máa ń sọ̀rọ̀ èèyàn, àwọn aláṣọ ju ọ̀rọ̀, àwọn tí wọ́n ń tayọ àlà níbi ọ̀rọ̀ sísọ. Àwọn mọ̀ àwọn ẹni tí ìrẹ̀ òjíṣẹ́ ńlá ń sọ̀rọ̀ nípa rẹ̀ nígbà tó sọ wípé ní àwọn athartharun, àwọn mọ̀ wípé ní àwọn tó já sí wípé ní wọ́n máa ń tayọ àlà níbi ọ̀rọ̀ sísọ ni, àwọn tí wọ́n ń sọ̀rọ̀ èèyàn lẹ́yìn láì dáa. Wal mutashaddiqun, kódà àwọn nímọ̀ nípa àwọn tí ìrẹ̀ oúnṣẹ́ ńlá ń sọ̀rọ̀ nípa rẹ̀ tó pè ní mutashaddiqun, àwọn tó já sí wípé ní alásọjù ọ̀rọ̀ lọ́wọ́n náà, wọ́n ń tayọ àlà lọ́pọ̀lọpọ̀ níbi ọ̀rọ̀ sísọ. Ibi ìmọ̀ apọmọ ìyá rẹ̀ ní kèfèrí, asọ́jú ọ̀rọ̀ ni. Nígbà tó ń pẹ́ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí ní kèfèrí, kí ló wá fẹ́ pé ẹni tí kò ṣe Islam rárá, kí ló fẹ́ pé? Asọ́jú ọ̀rọ̀ ni. Anabi Muhammad nífẹ̀ẹ́ sírú bẹ́ẹ̀. Àwọn sàhábé wa ń béèrè lọ́wọ́ Anabi wa Muhammad pé ní àwọn wá ní àwọn Ẹni tí rẹ̀ Anabi Muhammad tọ́ka ń pè ní àwọn náà ní alimutafahikun. Anabi wa ṣàlàyé fún wọn pé ní àwọn náà ní àwọn tó já sí pé ní alimutakabirun, àwọn onígbéraga èèyàn, àwọn tí wọ́n ń ṣe ìgbéraga pẹ̀lú súnà tí wọ́n ń ṣe, àwọn onígbéraga èèyàn náà ni àwọn ẹni tí Anabi wa Muhammad ròyìn rẹ̀ yìí. Torí náà súnà tó sọ pé òun ṣe òun ní gbìyànjú má fi gbéraga kún. Ẹni tó ń ṣe súnà tó tún wá lọ wà lára àwọn àlò tẹkifìríyà tó ń ṣe tẹkifìrí ọmọ ìyá rẹ̀ mùsùlùmí, ìwà tó kù díẹ̀ káàtó ni. Ànábì ò fi irú báwọn nìran, Ọlọ́run ọba ò gbèrú iṣẹ́ òun nìran. Má pẹ́ ọmọ ìyá rẹ̀ mùsùlùmí ní kèfèrí mọ́, ìwà tí ò da ni, ìwà ìgbéraga ni. Ànábì Muhammad lòdì sí, ẹjá lọ jáwọ́ ń bẹ̀. Tó bá já sí wípé nílòdodo náà ni a fẹ́ gbalada tó kún dáadáa níwájú Ọlọ́run ọba lórí súnà tá a sọ pé à ń ṣe. Ó wà nọ́mà kéèyàn kọ̀ rẹ́ ti ẹni tó kù díẹ̀ káàtó níbi ìṣesí tàbí bí ọ̀rọ̀ sísọ rẹ̀, ká pera wa ṣàkíyèsí ní bìlẹ́tì hiya ahsan, nílànà tó gbàgbé dára jùlọ ní ká fi pera wa ṣàkíyèsí pé náà lágbájá ìwà tó ń wù yìí ìwà àwọn kèfèrí ni o, ó súnmọ́ pé ní kó sọ ẹ́ di kèfèrí. Ṣùgbọ́n ṣàtàbá tí wàá ń là mọ́lẹ̀ tá ń là mọ́lẹ̀ pé ní lágbájá mùsùlùmí ọmọ ìyá rẹ̀ kèfèrí ni, ìwà tó kù díẹ̀ káàtó ni o, ẹ dákun ẹ já lọ jìnnà sí ẹ, káwa náà má tara bẹ́ẹ̀, ká má tara bẹ́ẹ̀ máa dẹ́ṣẹ̀ síwájú Ọlọ́run ọba. Àdìsí àgbàwá látọ̀dọ̀ Tirimizi, ó sì jóye wá ń pè ní àdìsí yìí àdìsí hasan ni, àdìsí wọn ni sound àdìsí ni. Naam, ọ̀nà kẹta tí sunna Ànábì wa Muhammad pín sí, òun náà ni asunnatu fi'liya, gbogbo ìran ìwà dáadáa, ìṣesí dáadáa, ìwà ìjọmọlúwàbí èèyàn tí àgbà wá látọ̀dọ̀ Ànábì wa Muhammad, nǹkan tó ń pè ní sunnatu fi'liya nù ni. Ìwọ náà wà òkọ́ ṣe bẹ́ẹ̀ lára Ànábì wa Muhammad, fi ìhun ní náà kún súnà tó sọ wípé òun ṣe. Kó má Gẹ́sí wípé ní súnà báwo la ṣe ń ṣẹ̀sìn nìkan ló kọ lọ́wọ́ kọ̀ máa rọrin mọ́. Súnà ìwà rere náà fi kún súnà rẹ kó bá a lè fi jọ tànábì wa Muhammad. Ìran ẹlẹ́ẹ̀kẹta tí súnà pín sínú ni nínú súnà ìwà àti ìṣesí Ànábì wa Muhammad èyí tó gbàgbé dá, òun náà ni súnà báwo la ṣe ń jẹ, súnà báwo la ṣe ń mu, èyí tá à ń kẹ́kọ̀ọ́ rẹ̀, tá kẹ́kọ̀ọ́ rẹ̀ lára Ànábì wa Muhammad, súnà báwo la ṣe ń sùn, súnà báwo la ṣe ń wọṣọ sọ́rùn, súnà báwo la ṣe ń hùwà sí ara ilé ni, sára ilé, sára àdúgbò, nínú ẹbí ni, ká má jẹ́ kókun ẹbí tọwọ́ wa já, súnà báwo la ṣe ń ṣẹ̀sìn, báwo la ṣe ń kírun àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Gbogbo ẹ̀ ló kó sábẹ́ súnà tó fi'liya. Èyí tó wá jẹ́ ẹlẹ́ẹ̀kẹrin, ẹlẹ́ẹ̀kẹta, súnà Ànábì wa Muhammad ẹlẹ́ẹ̀kẹta rẹ̀, àkọ́kọ́ ọbẹ̀ náà ni asúnnàtú kọ̀ọ̀líyá, ẹlẹ́ẹ̀kejì ńbẹ náà ni súnnàtú fi'liya, èyí tó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta òun náà ni súnnàtú tẹkìrìríyà, òun náà ni súnnà ìṣesí kan tàbí ìmíì tán ìkan lára àwọn sọ̀hábà tí wọ́n ṣe, ìmọ̀ kó já sí wípé ní ìkànnù wọn ni tàbí tí wọ́n ṣe ní jàmá tánàbí ò sì condemn, tánàbí gbà wọlé, ìyún ní náà ti di súnà. Ìyẹn ni wọ́n ṣàlàyé fún wa pé ní náà ni à ń pè ní asúnnàtú àtẹkìrìríyà. Ìran súnà tó jẹ́ súnà ẹlẹ́kẹrin òun náà ni asúnnàtú almuakada, súnà takànpá. Fún àpèjúwe, báwo la ṣe kírun nínú ẹ̀sìn Islam wa? Kùránì ò ṣàlàyé rẹ̀ fún wa. Ọlọ́run kan sọ fún wa, ó pa á láṣẹ ń pé ní ká kírun ni, àkímù sọláàtà, ká kírun ló ní Al-Kùránì kọ́ òwe fún wa. Nígbà tóòrùn bá ti yọ títí nígbà tóòrùn wọ̀, bẹ́ẹ̀ la Al-Kùránì ṣe jú ẹ̀ fún wa. Ṣùgbọ́n báwo la ṣe kí rákà mélòó ni inú súnà Ànábì wa Muhammad láti gbérí wọn ni, yíwùn ní náà ni wọ́n ń pè ní súnàtú mu'akkada. Gbogbo àwọn ìran ọ̀nà tí súnà pín sí náà ní Ọlọ́run kó wọlé ayé alibarika Ànábì wa Muhammad. Àgbọ́yé súnà, Ọlọ́run dákun kí ó fi tẹ́ ẹnìkankan wa lọ́rẹ. Súnà wa tí a ní à ń ṣe, Ọlọ́run dákun má jẹ́ ó di ìbálẹ́jọ́ fẹ́ ẹnìkankan wa o. Ládàá tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Ọlọ́run má fi du ẹnìkankan wa. Wọlá títóbi Ọlọ́run ọba, wọlá la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Gbogbo ẹni yóò tó bá wá ń ṣe súnà Ànábì wa Muhammad ní mùsùlùmí òdodo, ká gbìyànjú ká fi wá ìtẹríba kún, ká fi wá ìrẹ̀lẹ̀ kún, ká fi wá ìjọmọlúwàbí kún. Ẹ̀hẹ́n, ìyún ní náà ni yóò fi jọ súnà Ànábì wa Muhammad. Ọlọ́run kó wọlá yìí alibarika Ànábì wa Muhammad. Gbogbo ẹni yóò tí ó wà lórí ìmáṣe súnà, Ọlọ́run dákun Má jẹ́ kí súnà náà kó di ìbálẹ́jọ́ fún wa. Gbogbo ẹni yóò tí ò tí ní àǹfààní láti ṣe súnà, Ọlọ́run dákun má ṣàbá tọ́ wọn sọ́nà bó ṣe tọ́ bó ṣe yẹ. Wala albarka la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Assalamu alaikum wa rahmatullahi ta'ala wa barakatuhu.